Karim, Karim, you think say you fit chop my money? Karim, dey close. One blow.
Yeah.
You dey buy? Yeah. Yeah. You think say you fit chop my money? Carry go put. Carry go. God punish you.
Yeah, if you come in,
Go, go, go. Carry, Carry.
Yeah. Yeah.
Pẹ́ kó tó wọlé o.
Mo ti gbọ́, mo ní pẹ́.
Sọ́nà o, tètè dé o, sódà yín lè tètè sùn. Má pẹ́ ń ta o, má jẹ́ kẹ́ni
Mo ti gbọ́, ẹ má worry, mo ní pẹ́, jẹ́ kí n tètè lọ get ẹ̀.
Má pẹ́ jọ, nítorí Ọlọ́run, mo fojú sọ́nà, má fojú mi sọ́nà o.
Mọ́mí, wàhálà yín pọ̀, mo
Má fojú mi sọ́nà o, Ọlọ́run, mo sọ fún ẹ.
Apá kọ́ ni.
Apá, kí ló ṣe ọ́?
Ta ni sọ̀rọ̀?
Tá ń ṣe ọ́ báyìí?
Ta ń ta lọ? Ta ni sọ̀rọ̀?
Kí ló dé, bolo ti rélé?
Ṣé ìyá Abigail ní sọ̀rọ̀ àbí ìyá Ọpẹ́?
Kí ló dé?
Ọlọ́run ní gbọ́pẹ́ yín.
Tá ń ṣe ọ́ báyìí?
Ah, ìyá Ọpẹ́.
Èè, bolo ti kan lẹ́yìn báyìí torí Torí Ọlọ́run, ìkúnlẹ̀ àbíyamọ táwọn ṣe ọ́ pa ìyá pa.
Ẹ̀yin dà ń bolẹ̀ wá. Ta ló múra bí ọmọge tuntun?
Lọ́dún tuntun.
Ẹlẹ́dàá yóò ní jẹ́ kẹ́ rọ́kọ̀ ìyẹn ọ̀tá.
Àṣà tún ní dáàdi sójà.
Ah, Ta ni sọ̀rọ̀?
Apá. Ọ̀rọ̀ mi sì bù máa ṣọ.
Kọ́fọ́.
Mi mọ̀ pé bí ṣe máa rí fún eré mi mọ̀.
Kọ́fọ́, etí kan ní ṣiṣẹ́ ń bolo tí ń sọ̀rọ̀. Kọ́fọ́.
Apá.
Ọlọ́run ní kọ́fọ́ tiẹ̀.
Apá.
Kọ́fọ́ sọ̀rọ̀ kó wọ́n lọ kọ́ mi sí gbogbo orí burúkú ìsà.
Ẹ̀sìn mà lélẹ́yìí.
Kọ́fọ́ kọ́ yé yé yé. Kọ́fọ́, Ọlọ́run ní kọ́fọ́ tiẹ̀. Kọ́fọ́ sórí ìyà tó jẹ bàtà tó bá fẹ́ kọ́ lọ́wọ́ jọ nìkan lóòbí ní dówó mi padà fún mi o.
Kò sí kankan tó máa ṣe mi by force gbowó lọ́wọ́ ẹ̀.
Ọ̀gbẹ́ni, kò sí yẹn mọ́.
Mi by force gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni, kò sí yẹn mọ́.
Mi by force gbowó lọ́wọ́.
Ilé ilé ariwo.